Is as good as having your freedom. Sometimes you feel like, oh no, don't let me talk about that, because even though you know that what this person and this person is doing is not true. And let me tell you, I spent 10 months in Nigeria. I saw a lot of things. I know a lot of things, connection ó yà pa bí olórí burúkú. Gbogbo àwọn ibi tí mi ò dé rí, wọ́n gbé mi débẹ̀. So I know a lot of things about Nigeria. Nobody needs to tell us. Okay. So the reason why I said the haters are a lot more intelligent and a whole lot more smarter is this. Do you remember when 2 by 2 came out with voice messages? And please, before I want to do one disclaimer now. You will see that I don't talk about Lizzie Anjorin on my platform. Not because I cannot talk about her. Not because anybody's gagging me. Mo release video kan tó go viral buruku buruku some times ago. It's just because I am not interested. That case, that department, that place is closed, done and dusted. I don't want to know what she says about me. I'm not interested. And I'd really appreciate it if anybody that is associating with Dorcas, if you can back off anything that has to do with that. We are not interested, okay? Done, dusted, we've moved away from it. If tó bá dirú bí jọ bóyá ń ṣe olè Ìdúmọ̀tà dé gbogbo àwọn yẹn, ẹ̀hẹ́n, mo lè ṣe joke mi normal normal. Ipò kè pé bóyá ó ń bú mi láti January wọ December, mo kàn tiẹ̀ fẹ́ ṣe tèmi nǹkan kan pé okay, make I just vex am, make I just vex her once, pagam. I can decide to pick a special day and do my vexing.
It's closed, done and dusted.
But other than that, please stay away from it.
I don't want to know what she says about me. I'm not interested. And I'd really appreciate it. And that, please stay away from anything that has to do with her if you are an Odosian. We are not interested. We are not moved. We don't want to be part of it. Ó dà pé really and truly, ó dà pé mummy gbé body náà máa ń really sọ̀rọ̀ tó máa ń really down lóhùn yẹn. Henceforth, please, if you are associating with Odo Nation, you are with us. There is nothing that lady says, just blank it off. We are not interested. We move from that, please. We get away from that. I don't even want to say anything about that lady near us, okay? So that one is that one. Secondly, the reason why I said those people are so intelligent and they're so smart is this. Look at when 2 minus 1. Look at ìgbà tó kó voice message síta. Níbi tí olórí àwọn màálù tó ti ń ba ọ̀rẹ́ ẹ̀ Lizzy jẹ́, tó ń sọgbá tó ń sọ àwo. Did you see Lizzy come out to come and fight or say, "Ah ah, ẹ̀sùn àdúrà nǹkan tó tó bẹ́ẹ̀ lẹ́yìn mi"? Nah, she did not. I'm sure they ironed it out behind. Ọmọ tó wà very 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 tó make sense ní ara wọn, wọn kì í ṣe ẹ̀sìn ara wọn síta. They go behind closed door, they sort out their differences. Why? Because they know that if they come out to start fighting one another publicly, is literally going to what? Is literally going to weaken their what? Is it automatically going to weaken their hand? And that is one thing when you are fighting strategically, you must do it strategically. You must not weaken your side. You must not do anything. Yes, we all talk about each other. Who doesn't talk about you? Is it because I'm not talking? Because abẹ́rẹ́ mi lókun dì, and I have made a promise that I'm not going to do this, and that is why I'm not doing it. Tẹ́mi bá máa sọ̀rọ̀ ń sìn, èmi máa sọ̀rọ̀ with evidence and proof ni. Wàláì tàláì. But I don't have to. Why? Because it is a promise that I made that, I'm not going to go to that end. I'm not going to do that. Why do we have to bring out, why do we have to come up with things that has no head or tail in order to fight each other? There is no way anybody will say that I have hurt them. They have not hurt me back. What did you do to Dorcas that made Dorcas to do what Dorcas did to you? I'm talking about everybody on this Facebook. You must have done something to Dorcas for Dorcas to do something to you back. Dorcas will not just do something to you because Dorcas wants to do something to you. No. And when once we say that, oh yes, one thing about me is maybe because of the way I was brought up in the UK.
Once I move from issue and I say that I am on my peaceful lane, wàláì tàláì, mo ti wà on my peaceful lane nìyẹn o. Do you understand what I mean? Mo ti ṣe kí ni? Mo ti wà on my peaceful lane nìyẹn. I no dey ṣe kí ni? I don't remember the past. That is Dorcas for you. Mo ti wà on a peaceful lane nìyẹn. Mi ò kí ń rántí pé ókè o, èèyàn kan gbá mi létí o, èèyàn kan nà mí o, èèyàn kan ṣá mi nípa fọtí. I no dey remember am because kò, as far as I'm concerned, kò make sense. Ṣé o rò bóyá àwọn yẹn ò kí ń jà, wọn kì í ṣe nǹkan tó máa ń bíra wọn nínú ni? They do. Wá wọ ọ̀dọ̀ wọn all the time, always nice and peaceful. They know how to gbá game wọn. But on this end, ẹ kàn múra yín, ẹ throw ara yín under the bus, ẹ múra yín, ẹ bára yín jà òní nǹkan tí ò yẹ kẹ́ bára yín jà, nǹkan tí ò tiẹ̀ make any sense at all. Things that should not be causing disputes are things that is causing disputes between people on social media. Wrong. Because at the end of the day, to be honest with you, I know the mo fi ilé ayé mi búra. Nothing moves Dorcas. Mò ń sùn well. Tọ́n bá ti dó mi tí mo ti dóko tí mo ti wà òkè, mo ti sùn lọ́n tèmi nìyẹn. Wọ́n kí lẹ́kejì kò kàn mí. Kò sírú cropping téèyàn fẹ́ crop mi tán tí crop mi tó lè move wa mọ́. There is nothing anybody wants to say about me that wants to move me anymore. So lórí àwọn haters, ah, ọmọ, mo gbé fún wọn because àwọn yẹn wọ́n ṣe kí ni? Àwọn yẹn mà ní ọgbọ́n lórí o. Ah, wọ́n wà intelligent bàjẹ́. Wọ́n dẹ̀ mọ bọ́ ṣe ń ṣe kí ni, wọ́n mọ tán ṣe ń gbá game. Gbogbo the whole team mi mẹ́rin, mẹ́wàá, mẹ́fà, anybody on Facebook, wọn bá face Dorcas, it can never move Dorcas. Why? My fan base is so strong. Kò ń ṣe àwọn ayé ìgbà kan that people will just come de and then nah, the fan base is strong and I will not reply to anything. Let us learn from that. When there is no war, there is no need of creating one. Okay, the person that started this problem, kí ni nǹkan tó fẹ́ sọ nípa mi tó fẹ́ make any whatever, tó fẹ́ move mi? Kí ló fẹ́ sọ nípa mi anybody lè nà mí lé lórí? This is somebody that has not been part of us. This person said, "I'm not in fracas." All of a sudden, just came up. And I find it so funny so much that people are always trying to look for anything that has to do with Dorcas. Tó bá bọ́ síta, tó bá sọ pé ẹ mo dó Dorcas o, mo fọ́, mo rún, mo gbá, ṣé ilé ayé máa wá parẹ́ ni? Ilé ayé ò lè parẹ́. Débi pé there is nothing like that. Absolutely nothing like that. Ah, evidence ti yapa, ó ti pọ̀ ńlẹ̀, òbó Dorcas, ọmú Dorcas, ó kíní kan Dorcas. Even if, let's even say there is anything like that, ṣé ilé ayé máa wá parẹ́ ni? Ilé ayé ò lè parẹ́. There is nothing téèyàn fẹ́ search for nílé ayé mi téèyàn máa máa look fún nǹkan nípa Dorcas káàkiri tí kò ṣẹlẹ̀ nílé ayé ẹni náà fúnra ara ẹ̀ àbí àwọn tó surround ẹ̀ ká. At the end of the day, people will say, "Ẹ̀hẹ́n, dídólóbò náà wá so wọn bá ẹ̀ bá àdúrà yín, problem ayé yín nìyẹn." So why do we have to argue? Why do we have to fight over rubbish and nonsense that has no head or tail? Once again, we can categorically say the haters are the most smartest on this social media and therefore they deserve an award wípé kí ni, wípé wọ́n fi ọpọlọ ṣe, wípé orí wọn pé. Ọ̀ ṣé haters ọ̀.
Wọ́n máa gbọ́ bá a ṣe fẹ́ jà, wọ́n máa gbọ́ bí everybody ṣe fẹ́ búra wọn. Wọ́n dẹ̀ máa kó, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́, wọ́n á ṣe yẹ̀yẹ́. After a while, tó bá ti ṣe yẹ̀yẹ́ tán, mo bí bóyá ó máa last a week, ó pẹ́ jù ó máa last one month. Tó bá ti di after one month, tó bá ti di repetition of the same thing, they will get tired of it. I'm like, "Oh please, Oshini." Then they will start giving it to àtiwọ́ tó believe that you are in the right, àtiwọ́ tó believe pé òun bẹ́lẹ̀ ìjà. Then they will start giving it to both of you. Is that now necessary? It's not. And already, you have already weakened your hand. As far as I am concerned, when it comes to this Facebook social media, Dorcas is strong. Fa. Kò sí ẹni ọmọ kankan tó fẹ́ wà lábẹ́ anybody. It's just like, okay, there is somebody inside. I have a somebody that supports me all the time here. Sister Ade. She's a blogger on her own. She does her own thing on her platform. But she's eloquent. Okay? Very, very intelligent. When it comes to having àwọn tó lè sọ̀rọ̀, Olúwa dìídì bless me with people that loves me, that can speak, that are not hiding their face, and that will speak that people will listen to. There is no time Sister Ade will put on a live chat tó máa ever need viewers more than Dorcas. Why? Because the main person they want to listen to is Dorcas. The same pẹ̀lú gbogbo every other person tó wà lórí Facebook yìí tó jẹ́ ọ̀gá team. It is the head of the team that people want to listen to. So why do we now have to feel like, I know what is happening now. I can literally break down everything that is happening, but I don't need to analyze all of that because I see from afar. Do you get? Now, one lesson that we need, that is very, very important here as well is this. When you and is the only person that I want to love. Learn to maintain your lane. Maintain boundaries. Even if Dorcas tó bá mú direction lọ sí ọ̀nà ibìkan parapapapapapa tó waka go, you don't need to waka along with Dorcas. There are some people here that are my lovers like Brother CK. Gbogbo tí mo ṣe rìn, tí mo rìn rìn yàmàyàmà, tí mo ṣe kíni, tí mo ń lọ bí tí mo ń ṣe, o ò lè rí wọn kán tẹ̀lé mi láyé. Àwọn yẹn ṣe kíni? Àwọn yẹn tẹ̀ pa sórí ọ̀dọ̀ Dorcas níbí ni. They are not interested. The only person they are interested in is Dorcas. That's what you call loyalty. One of the things that caused this problem is because, and you cannot even blame those people. Okay? You cannot blame those people because I believe that pé àwọn rí ipò kì í pé àgbogbo wa bóyá ẹyọ kan ni wá. That is why they were doing, trying to balance it. Oh yeah, if there's problem here, let me come out. If Dorcas is not coming to speak, I have people that were speaking on my behalf. Sister Ade is there. Mama Gbebody is there. She comes out. And she used to do what? She used to give support. Mi ò ever nílé ayé mi. Ìtorí ẹ̀ ni ó máa ń da ká máa search mind ara wa pé àbí nǹkan tí mò ń ṣe òun ni mo fi òpó ọmọ yìí náà máa ṣe ni. One of the problem tó wà níbẹ̀ náà nìyẹn pé àbí bí mo ṣe máa ń sọ̀rọ̀, tí mo ṣe máa ń sọ̀rọ̀, tí mo ṣe máa ń gossip, àbọ̀mọ yìí náà máa ń gossip ni. Wàláì tàláì, Sister Gbébọ́dì, if I have ever called her ipò kì í pé kíní kan nípa kíní nípa èèyàn báyìí ó brabra, she can come out and say it. Sister Kimi Solid, if I've ever called her pé èèyàn báyìí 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 kíní kíní, she can come out and say it. Daddy David Infinity, the same. Never.